Tọ́ ẹ̀yin mi nílé, ẹ wò, ṣe rí ọ̀rọ̀ threesome yìí, ṣé kò ní dá wàhálà lẹ̀ lórí ayélujára báyìí? Alájà Mewolaka kúkú gbìyànjú títí wọn. Ó kàn jẹ́ pé approach tí wọ́n gbà tán lò ó ní àwọn èèyàn really ń sọ̀rọ̀ pẹ̀ pé kò yẹ kán ṣe báyẹn. No matter what it is, like, ó yẹ kí wọ́n lè keep ẹ̀ kán má bára wọn jà, that kind of thing. Ah, ṣé everybody ló lè ṣe jàre? Ẹ wò, ẹ jẹ́ ká calm down jàre. Fún àwa gan kọ́, tá a bá rí àwọn nǹkan báyẹn, ṣá máa ń keep ẹ̀ ṣá. So, but then, ìfẹ́ ló wà láàrin àwọn méjèèjì actually. Yes, ìfẹ́ ló wà láàrin àwọn méjèèjì and approach yẹn òun ló wrong. Òun náà làwọn èèyàn then point at, accusing finger at. A wà lọ wo fọ́nrán kan ibi fọ́nrán threesome la fẹ́ á wò nísìn. Ṣé rí àwọn èèyàn kan, àwọn èèyàn sọ̀rọ̀ tó pọ̀. A máa wo bí fọ́nrán mẹ́ta níbí báyìí. Alájà Mewolaka náà tún wá tún sọ̀rọ̀ again láti fi ó lágbára o. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bí báyìí, ká kọ́kọ́ gbọ́ nǹkan tí arábìnrin yìí kọ́kọ́ sọ náà. So fọ́nrán yìí mo máa gùn díẹ̀ o. Ẹ farabalẹ̀, ẹ wá nǹkan fìdílé. Bẹ́ẹ̀ bá dì ṣe ń wo fọ́nrán, ẹ máa bá wa ṣe opinion yín lórí nǹkan tẹ́ ẹ bá rò lórí ẹ̀. Ẹ jẹ́ ká mọ bó ṣe rí lọ́kàn yín. Bẹ́ẹ̀ ni, ṣé nǹkan tí Alájà Mewolaka ṣe ṣó dáa, ṣó tọ̀nà? Bóyá kí n kúkú má play fídíò kẹta yẹn. Ẹ jẹ́ ká kúkú lọ straight. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́, ká wo fídíò náà ká tó wá gbọ́ nǹkan tí Alájà Mewolaka sọ àti ọ̀rọ̀ tí Sisi Alágbo wa sọ lẹ́yìn ẹ̀. Bẹ́ẹ̀ ni, Sisi Alágbo náà fèsì, wọ́n sọ̀rọ̀ lẹ́yìn ẹ̀, but then ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́rọ̀ yìí náà.
Gbogbo ohun tó bá ti wà lórí social media, ó ti kúrò ní pé a kì í wò ó. Ohun tó bá ti dórí social media, ó ti kúrò ní pé a kì í wò ó. Ohun tẹ́ ẹ̀ bá fẹ́ kéèyàn dá sí, kéèyàn wò, ẹ gbé pamọ́ sí 6 by 6 àbí 2 by 2 àbí 4 by 4 nínú yàrá yín. Ohun tẹ́ ẹ bá ti gbé wá sórí social media, ó ti di dídá sí. Bẹ́ẹ̀mi náà bá gbẹ́ bí mi wá, ẹ dá sí. Bí n bá gbọ́rọ̀ àwọn ọmọ mi wá, ẹ dá sí. Ohun tá a bá fẹ́ kéèyàn dá sí, ẹ má gbé wá sórí social media. Ẹ fẹ́ trend ni, ẹ fẹ́ káyé mọ̀ yín ni. Bàbá wa bá yín sọ pé bá bá yín ṣe àìta bá yín fẹnu sí, ayé sì fẹ́ mọ̀ yín náà ní lórí káyé lè mọ̀ yín ni. Ṣùgbọ́n Mẹ́wàá Láká, òun ni èmi wá dá sí ọ̀rọ̀ tó gbé wá ẹ, torí mo rí fídíò tó ṣe, mo dẹ̀ believe pé gbogbo àwọn èèyàn ló ti rí, ó ti ń trend, ó ti lọ viral gan. Ṣùgbọ́n ohun tí èmi fẹ́ béèrè lọ́wọ́ Mẹ́wàá Láká, torí ìgbà tí mo wo fídíò yẹn, a lot nǹkan ló wà nú ẹ̀. Ohun tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ ni pé èwo gangan gangan ló ń dùn bẹ̀? Kí ni nǹkan tó ń dùn lórí ọ̀rọ̀ Sisi Alágbo àti Ẹnjìnìà Akeem? Kí ni nǹkan tó ń dùn ún? Ṣé nítorí pé Sisi Alágbo ó mu ní godmother, ó wá lọ fẹ́ Ẹnjìnìà Akeem láì sọ fún, ṣé yẹn ló ń dùn ni? Ṣé nítorí pé Ẹnjìnìà Akeem ó jẹ́ APC láti Kòròdú, ṣé yẹn ló ń dùn ni? Ṣé nítorí pé Sisi Alágbo ó ti sọ wípé pẹ́pẹ́sẹ́ ń kọ́ o, òun ò Mẹ́wàá Láká kì í ṣe godmother òun mọ́, ṣé yẹn ló ń dùn ni? Ṣé nítorí pé ó pàṣẹ fún ẹ̀hún Sisi Alágbo ẹ pé má ṣe báyìí, má ṣe báyìí, Sisi Alágbo ò gbọ́rọ̀ sí lẹ́nu, ṣé yẹn ni dúdú bẹ̀ ni? Ṣé fídíò ẹ̀ tí wọ́n send sí, ṣé yẹn ló ń dùn ni? Torí nǹkan tó kà nínú fídíò yẹn ó pọ̀, èmi ò tẹ gbogbo ẹ̀, ó kọ̀ tiẹ̀, ó pọ̀ rẹpẹtẹ. Àbí nítorí pé Sisi Alágbo ó ní kò ta àgbo mọ́, ó ní content creator ló ń ṣe? Ṣé content creator tí Sisi Alágbo ń ṣe yẹn, ṣé yẹn ni ó ń dùn ni? Kò tí ì yé mi. Ìyẹn lèmi ṣe ní kí n wá béèrè lọ́wọ́ ẹ̀. Bákan náà ló tún sọ wípé kí ìyá Sisi Alágbo kó súnmọ́ bí, kí Sisi Alágbo kó súnmọ́ bí, bóun bá fẹnu gé obì fún wọn kán má jẹ́, bóun bá fi bá wọn sọ̀rọ̀ kọ́ gbọ́. Ní èyí tí mo mọ̀ pé ìyá Sisi Alágbo kò ń ṣe ẹgbẹ́ Mẹ́wàá Láká, kò ń ṣe ẹgbẹ́ Mẹ́wàá Láká. Ìyá Sisi Alágbo ò lè jẹ́ ẹgbẹ́ Mẹ́wàá Láká. Ìyá Sisi Alágbo ó máa ju Mẹ́wàá Láká lọ ní ọjọ́ orí, torí tó bá ní kán wò ó, mẹ́wàá ni Mẹ́wàá Láká fi ju Sisi Alágbo fúnra rẹ̀ lọ. Tó ní kán bọ́ síbí, bóun bá fẹnu gé obì fún wọn kán má jẹ́. Ẹ jọ̀ọ́, ṣé Mẹ́wàá Láká ló bí Sisi Alágbo ni? Ṣé Mẹ́wàá Láká kò bí àwọn ọmọ tiẹ̀ tó máa mójútó? Ṣé dandan ni kéèyàn mójútó ọmọ ọlọ́mọ ni? Ṣé dandan ni kéèyàn mójútó ọmọ ọlọ́mọ? Torí ìyá tèmi ló máa ń pa òwe yẹn fún mi, tèmi náà máa ń pa fáwọn ọmọ mi. Mi ò jẹ́ pa fáràta. Ẹ padà sílé kẹlọ́kọ́ Yorùbá. Mi ì jẹ́ pa òwe yẹn fún ará àta pé tí n bá fi ẹnu kódà, mi ì jẹ́ pa fún ọmọ ọlọ́mọ, mi ì jẹ́ pa fún ọmọ ọlọ́mọ. Mo máa tún pa fún àwọn àbúrò mi. Àwọn àbúrò mi, tí n bá bá wọn sọ̀rọ̀, tọ́rọ̀ bá wá ṣe kinní, màá níṣe bí mo sọ fún yín. Àwọn àbúrò mi, ẹ̀jẹ̀ mi, ẹ̀jẹ̀ mi, mo máa ń pa òwe yẹn fún wọn. Ṣùgbọ́n kí n wá dìídì pa fara àta, báwo ni tèmi ṣe jẹ́? Ẹ lè mú ẹṣin lóodò ni, ẹ lè force ẹṣin pé kó mu mi. Kódà àwọn ọmọ téèyàn ń bí, láwọn ọmọ ọ̀sìn gan, láwọn ọmọ ọ̀sìn, ẹ lè bá wọn sọ̀rọ̀ ni. Tó bá wù wọ́n lọ́ máa gbọ́, tí ò bá wù wọ́n, wọ́n ní gbọ́.
Wọn ò ní gbọ́ o.
Ọmọ tí ò sì gbọ́, abala jí ẹ̀ láàárọ̀.
Á bá níbi tó fi sí. Èyí tó sọ fáwa tá a gbọ́, ó ń yé wa. Èyí tó sọ fáwọn ẹlòmíì náà tí wọ́n gbọ́, ó ń yé wọn. Débi pé o máa sọ pé bí ìwọ bá fẹnu ẹ gé obì fún Sisi Alágbo, kó má jẹ́ bóun bá fi bá sọ̀rọ̀ kó gbọ́, ní títí tèwo, ní títí ọmọ ni, àbí ti àbúrò ẹ̀, àbí ti ẹbí ẹ̀, àbí ti ará ẹ̀, tó wá ń sọ pé kí ìyá Sisi Alágbo, ìyá abiyamọ ayé, kó bọ́ síbí.
Ẹ máa share opinion yín,
Ṣòtí mí ní ìyá Sisi Alágbo tẹ́lẹ̀ ni, àbí ti pa ní sọ̀rọ̀ wà nú ẹ̀ ni? Bí Sisi Alágbo bá sọ pé wọ́n kọ́ ló bí òun, ó ṣàdáyé ẹ̀ mọ̀, yẹ́ ẹ̀ náà sì dọ́mú ẹ̀ mọ̀. Kí ló ń call wọn out fún? Ẹ ti dàrú, oníkálukú ti wà láàyè ẹ̀. Sisi Alágbo ti ní òun ṣe godmother àwọn ọmọ, ìwọ náà ti ní kó kẹ́kọ̀ọ́ ẹ̀ dání. Kí ni wá ní wàhálà ẹ lórí fídíò tó send sí ẹ? Tí fídíò tó send sí ẹ, iṣẹ́ tó ń rún ẹ, tó bá mọ̀ yí pé o lè jẹ, tó bá mọ̀ yí pé ìwọ lè jẹ iṣẹ́ tó ń rún ẹ, torí pé wọ́n rán iṣẹ́ ni wọ́n send fídíò sí ẹ, ìwọ lọ rí send gbogbo fídíò yẹn sí. Àdẹ̀ tí ì rí fídíò náà, ìwọ dẹ̀ lọ send ẹ̀ sí, wọ́n rán iṣẹ́ ni. Ó dẹ̀ ti sọ fún wọn pé ò lè jẹ́ṣẹ́ yẹn, àmọ́ ó jẹ́ iṣẹ́ yẹn indirect, ó jẹ́ direct ni. Mẹ́wàá láka, ó jẹ́ iṣẹ́ yẹn indirect, ó jẹ́ direct ni. Nítorí pé kí ni mo ṣe ní ó jẹ́ indirect, ó jẹ́ direct? Nígbà tó ti send ẹ̀ sí, tí wọ́n ti rí yẹn, ó ti rí pé fídíò ẹ̀ ni, ó dẹ̀ ti sọ fún wọn pé ìwọ ò lè post ẹ̀ o, kò jẹ́ kó sọ lórí ẹ̀. Ó lè máa lùlù òwe lówe lówe lọ́lùlù àgídìgbò. Ọlọ́gbọ́n ló ń ju, ọ̀mọ̀ràn ló mọ̀ ọ́. Ó lè máa lùlù bí òwe bí òwe, ṣùgbọ́n kò jẹ́ kó jáde síta kó máa wá sọ wípé fídíò kan wọ́n send ẹ̀ sí ẹ, ìwọ nìyí ò kí ń bá tèèyàn jẹ́. Mẹ́wàá láka, kí nìyí tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí? Wọ́n béèrè ní o, kí ló ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí? Olóò kí ń bá tèèyàn jẹ́, olóò kí ń tú àṣírí èèyàn, ṣùgbọ́n èyí tó ń ṣe lọ́wọ́ yìí, ṣó ń fi àṣírí ẹni ọlá, ṣó ń fi àṣírí ẹ̀ pamọ́ ni? Ṣẹ́nu cupboard ló ń fi àṣírí ẹni ọlá alágbo, Sisi Alágbo, ṣẹ́nu cupboard yàrá ẹ̀ ló ń fi pamọ́ sí ní ìtò ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí? Olóòkì ń tàṣírí èèyàn, òun tàṣírí èèyàn, òun pèèyàn lóní jìbìtì, olóòlùyàn lórí tí ẹ̀gbọ́n ló ṣe jẹ́. Ìgbà tí ẹni ọlá tó bá ń ṣe dáadáa, ìgbà tó bá gbé nǹkan rẹ, tó ń ṣe nǹkan rẹ lórí social media, ìgbà yẹn lẹ máa ń yọwọ́ kọ́wọ́, ìgbà yẹn lẹ máa gbóríṣiríṣi jáde. Bẹ́ẹ̀ ni ìgbà tó jẹ́ pé lòun fẹ́ ṣí ilé bì báyìí, ìwọ náà ló sọ oní gbogbo àṣírí ẹ̀ lóbò, olóńpora mọ́lẹ̀ ní lágídígbò tó ń bẹ́ẹ̀ kó má tàṣírí hun, kí ọkọ ẹ tó sọ wípé pẹ́pẹ́sẹ́ ń kọ́ kó dìde ńlẹ̀, kò ń ṣe Ọlọ́run ṣe máa máa pora mọ́lẹ̀ fún obìnrin ẹgbẹ́ ẹ̀. Ìwọ náà ló sọ bẹ́ẹ̀. O ní if not ní oníjọ́ tó ṣe kíni tó ṣí ilé yẹn, o ní àṣírí ò bá ti tú. Ṣe bí ilé náà tó ṣí, tó ṣe kíní tí gbogbo ẹ lọ, ìjọ́ kejì bíjọ́ kẹta náà ní gbogbo fọ́pọ̀ mọ́yọ̀ tẹ́ fọ́pọ̀ mọ́yọ̀, ṣàṣírí náà wàá tún ní ṣe bẹ́ẹ̀ pàpà gbàṣírí náà ń ta. Ṣe bí báyìí náà ní gbogbo tẹ́ fọ́pọ̀ mọ́yọ̀ tí gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí ní fi ṣe yẹ̀yẹ́ pé à ìwọ tó yẹ pé o kàn sẹ́yìn godmother ẹ níbi tó wá, o kàn sẹ́yìn godmother ẹ, ó dẹ̀ díjọ́ kejì síjọ́ kẹta, ó dẹ̀ ti di gbàsgbòs gbàsgbòs lórí fọ́nrán. Ó tún lọ ṣáínà, ó dé ta ìdè, ó bẹ̀rẹ̀ sí ní polówó ọjà ẹ̀, ó mójútó ọjà ẹ̀, ó mójútó rẹ̀, kò rán tẹnìkan kan, ó rán ta rẹ̀ lórí social media ẹ̀. Ó tún lọ ṣáínà, ó tún dé ń sìn ta ìdè tó tún ti ń ṣe dáadáa, tí gbogbo ẹ̀ tún ti ń lọ. Òun ni ìwọ náà ló fò jáde lákọ̀ọ́kọ́ níbi náà tó sọ pé pẹ́pẹ́sẹ́ ń kọ́ ìyá ikímọ́, ó wá sínú gbá ẹ, ó wá sínú àwo ẹ, ó lọ́mọ ẹ gba òyà ọkọ òun. Ìwọ náà ló fò jáde tó kọ́kọ́ ṣe kíni, tó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní wọ, táwọn èèyàn tó bẹ̀rẹ̀ sí ní wọ pẹ̀lú ẹ̀ lélẹ́yìí náà. Nísìnyí ó ti ṣáìnà dé, ó ń ṣe dáadáa, ó ń polówó ọjà, ó ń ṣe tiẹ̀ lọ. Ìwọ kan yìí náà ló tún gbé fídíò, ló tún sọ pé pẹ́pẹ́sẹ́ ń kọ́, débi pé fídíò yìí ọ ti ń send ẹ̀ sáwọn èèyàn tó wà nínú group ti tiẹ̀ fúnra ẹ̀. Ẹ ti ń send ẹ̀ síra yín.
Wọ́n ti ń send
Ó dẹ̀ sọ wípé wọ́n send ẹ̀ sí ẹ, oníwọ̀ ò lè post ẹ̀, ó post ẹ̀ direct, but òun post ẹ̀ ní indirect sí gbogbo àwọn tó wà nínú group chat ẹ. A lot of people ni mò ń rí nínú comment wọn tí wọ́n sọ wípé àwọn ti ní fídíò yẹn, àwọn ti wo fídíò yẹn, àwọn ti ṣe gbá, àwọn ti ṣàwo. Sisi Alágbo Ẹni Ọlá kì í ṣe baby, it's not a toddler, kò dẹ́ teenagers, no, not at all. Adult ni, ó ní life ẹ̀. Nǹkan tó bá dẹ̀ mú ló lè fi life ẹ̀ ṣe. O ò lè la lọ́wọ́ bó ṣe máa ṣe life ẹ̀, o ò lè sọ bó ṣe máa ṣe life ẹ̀ fún o. Wá ní kò lè rí ìyọ́nú Ọlọ́run mọ́. Jọ̀ọ́, ṣé wọ́n ní pa Ọlọ́run? Mo béèrè ní o, ṣé wọ́n ní pa ẹ̀? Ṣé wọ́n ló ṣẹ̀dá ẹni alágbo tó ń sọ pé kò lè rí ìyọ́nú Ọlọ́run mọ́? Ó ti ṣẹ̀sín. Lọ́nà wo ló fi ṣẹ̀sín? Ẹni tọ́lọ́run bá fi ṣẹ̀sín, ṣẹ̀dá kan lè fi ṣẹ̀sín ni?
Àtọ́ o.
Oló ti ṣẹ̀sín, ó ní kò lè rí ìyọ́nú Ọlọ́run lórí kíni? Mo béèrè ní o, kí ló ń dùn ẹ́ gangan gan lórí ọ̀rọ̀ ẹni ọlá Sisi Alágbo? Kò tí ì yé mi o. Èmi fẹ́ kó láyé wa náà ni ò láyé mi báyìí. Làwọn Yorùbá sọ pé kinní kan máa ń dùn o nílé Ifẹ̀ o. Kí ló dùn ẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀ gangan gangan gan? Torí gbogbo àṣírí ẹ̀ tó lóò lè tú yìí náà ló ti tú. Ó ti jẹ́ ká mọ̀ wípé ó ń bá àwọn èèyàn ni. Ó ti jẹ́ ká mọ̀ wípé oríṣiríṣi ìwà ìdọ̀tí tó wà lọ́wọ́ ẹ̀, ó ti jẹ́ ká mọ̀. Olóò fẹ́ tún ayé ẹ̀ ṣe, kò sì gbọ́rùn dúró, ṣe ti pa ni. Bí ò bá gbọ́rùn dúró, òde fọmọ ọlọ́mọ lọ́rùn sílẹ̀, fi yẹ́ ẹ̀ sílẹ̀. Kí ni tìyẹ́ ẹ̀ tó ń sọ pé kí yẹ́ ẹ̀ bọ́ síbí, kí yẹ́ ẹ̀ ṣe gbá? Kí ni yẹ́ ẹ̀ rà lọ́wọ́ ẹ̀? Kí ni yẹ́ ẹ̀ ṣe fún ẹ? Mo béèrè ní o, tó fi sọ pé yẹ́ kìnnì kan kìnnì kan kìnnì kan, ìyẹ́ ẹ̀ ìwọ ń bọ̀ ní part two. Kí ló fẹ́ ṣe fún ìyẹ́ ẹ̀ ní part two? Irú ọ̀rọ̀ wo ló fẹ́ sọ fún màmá ẹ̀ ní part two? Kò yé wa. Ohun tó bá wà ń bẹ̀ ni kò láyé wa. Ó wá tún sọ kìnnì kan, ó ní congratulation tó ìyá Ikímọ́.
Ó ní congratulations sí ìyá Ikímọ́. Ó nítorí gbogbo àwọn èèyàn ni wọ́n ń ṣe kí ni wọ́n sọ pé kò lè move on. Ó ní kí la mọ̀ tí Akeem, ẹnjìnìà Akeem ti ní lọ́wọ́ níbi iṣẹ́ ibi tó ti fìyà Ikímọ́ ṣe? Kí ló ti ní lọ́wọ́ tá a mọ̀ pé torí ìyá Ikímọ́ ó sọ nígbà tẹ́ ẹ lọ wípé pẹ́pẹ́sẹ́ ń kọ́ ẹnjìnìà Akeem, ó máa wọnú kinní wọn lọ, DM wọn, ó máa lọ toast wọn. Irọ́ ọkùnrin ló ń pobìnrin, irọ́ ọkùnrin ló ń pobìnrin. Wọn ò dẹ̀ force wọn pé kán gbà fáwọn. Kò sọ́kùnrin tó fi okùn sọ́bìnrin lọ́rùn. Ẹ tó bá please ẹni tí ò bá please ẹ ò ní ṣe. Ọlọ́run ti dá pé ìran ọkùnrin ni kó kọ́kọ́ kẹnu sóbìnrin. Nílùú òyìnbó sì ni àwọn ò kákún. Obìnrin náà máa ń kẹnu sọ́kùnrin bó bá nífẹ̀ẹ́. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí pé ilẹ̀ Yorùbá tiwa, béèyàn bá ṣe bẹ́ẹ̀, ọ̀tọ̀ ni ohun tán máa pè é. Kódà ọkùnrin yẹn náà, òun bó ṣe máa máa treat obìnrin nìyẹn. Òun ló fi rí bẹ́ẹ̀ lọ́dọ̀ títí wa. Ìran ọkùnrin ló ń pobìnrin, ló lọ dí inú DM wọn, ló ti ń lọ pè wọ́n. Tó bá wá pè wọ́n tán, á wá ṣe oríṣiríṣi, á ní fídíò wọn lọ́wọ́. Irú kí la mọ̀ tí Akeem ẹnjìníà ti ní lọ́wọ́ tó fi wá ń ṣe kinní, tó fi ń ṣẹ̀rùba ìyá Ikímọ́ Débi pé ìyá Ikímọ́ ń kọ́ kò lè lọ.
Ikímọ́.
So congratulations to her. Ń gbọ́, ìyá Ikímọ́, congratulations. Mo rí wọn náà tó gbàlù, tó ń jó, tó ń yí lẹ̀lẹ̀, tó ń yí lẹ̀lẹ̀. Tó bá ń tún ẹ̀, ó jẹ́ yé tàbẹ́là. Wàláì, tó bá ń tún ẹ̀, ń tàbẹ́là ni, ó ń tún àbẹ́là ni. Torí mi ìmọ̀ ohun tí ó mú ẹ tó lè move on, no matter ohun tọ́kọ ẹ lè ní lọ́wọ́. Ẹ jẹ́ ká sọ pé òótọ́ ni nǹkan tó ń sọ. Ẹ jẹ́ ká tẹ̀ sọ pé òótọ́ ni. Ọkọ ẹ wá ní nǹkan kan lọ́wọ́, dẹ̀ fẹ́ fi ṣẹ̀rù bẹ́ẹ̀ torí pé kò má lè sọ̀rọ̀. Ó dẹ̀ ti move on, ó ti ń tajà, face ọjà ẹ, face àwọn ọmọ ẹ. Kí ló dé nínú yẹn? Tó bá dẹ̀ jọ́kọ̀ ẹ ní nǹkan kan lọ́wọ́ náà ni wọ́n náà come out kó sọ. Tó bá ti sọ, ó ti parí. Àṣírí tó wà ńbẹ̀, nígbà tí wọ́n bá ti sọ síta, bọ́kọ ẹ bá dẹ̀ máa sọ, wá ní ìyàwó ẹ̀ náà ti sọ bẹ́ẹ̀. Àwọn tó sì máa gbèsè yẹn, bọ́ ti ń gbè yín, wọ́n máa gbèsè yẹn. Àwọn tó máa gbèsè yẹn ọkọ ẹ, wọ́n máa gbèsè yẹn ọkọ ẹ. Bí ilé ayé ṣe wà nìyẹn. Bí ilé ayé ṣe wà, oníkálukú ló dá tiẹ̀ mọ́, oníkálukú ló láwọn èèyàn ti tiẹ̀. Ìwọ mẹ́rin alákàwá sọ wípé ẹnu tiẹ̀ gbà á láti pe ẹnjìnìà Akeem, olẹ́nu ẹ̀ gbà á. Oní tó bá tó bẹ́ẹ̀, oníkódún pẹ́kẹ́. Ẹjọ́ ṣé òun threatening ẹ̀ nítorí kò yé wa o, tó ń lé fùrù kọ̀kọ̀kọ̀kọ̀ yìí o? Ṣé òun ṣẹ̀rù bá ni kó má lè sọ̀rọ̀ ni, àbí kó má lè jáde? Ẹjọ́ ta lẹ́yìn gan? Torí kò tiẹ̀ yé mi. Ta ni yín tẹ̀sán ira yín di gbákejì Ọlọ́run? Mo kàn orí social media. In fact, Ọlọ́run tóbi lọ́ba o, àmọ́ kò lè jọ wá lójú. Ìgbẹ̀yìn ayé, oríṣiríṣi la máa máa rí. Orí àwọn ẹlòmíì, wọ́n máa máa pera wọn lọ́lọ́run indirectly, wọ́n á máa ṣe bí Ọlọ́run indirectly, tó dẹ̀ mọ́ wípé àwọn ò jẹ́ nǹkan kan. Ẹ̀dá ò jẹ́ nǹkan kan. Omi ìdọ̀tí, omi lọ́gbọ́lọ́gbọ́, omi ìdọ̀tí, omi ìdọ̀tí tó yẹ pé tó bá ta sí èèyàn lára, ah, ah, èèyàn máa ṣe kí ni? Àtàdánù ni. Omi ìdọ̀tí. Àwa sọra wa di nǹkan, a máa wá ṣe kí ni? A máa wá gapá, a máa gapá léra wa lórí. Ẹni tó ò bọ́, tí ò ń ṣèwọ ló bí, tó ò kì í ṣe family ẹ̀, ìwọ náà sọ ó ní owó tó fún ẹ, olówó iṣẹ́ ẹ ni. Ó ti gbowó iṣẹ́, iṣẹ́ dẹ̀ ti end níbi tẹ́jọ́ fẹ́ ṣiṣẹ́ sí. Ẹjọ́ kí tún wá ní wàhálà? Kò pè é fúnṣẹ́ mọ́, o ò bá ṣiṣẹ́ mọ́. Ẹjọ́ kí ni wàhálà? Ṣé nítorí ìwọ dẹ̀ ti wà lórí social media ń sìn, òun ò gbọ́dọ̀ ṣe nǹkan kan mọ́? Nítorí kò ṣe godmother ń sìn, kò gbọ́dọ̀ ṣe ilé ayé ẹ̀ mọ́? Mo béèrè ní o, mo béèrè ní o. O wá ní kó dún pẹ́kẹ́ onífídíò ẹ̀ lọ́wọ́. Kí ló tún fẹ́ ṣe? Kí ló tún kù tó fẹ́ ṣe? Ẹni tó gé lọ́wọ́ àbí tó gé lórí ni tó ń jẹnu wúyẹ́, kí ló tún kù tó fẹ́ ṣe? Fídíò tó send sí ẹ, o ti send ẹ̀ sí gbogbo àwọn tó wà ní group chat ẹ. O ti send ẹ̀ sí wọn, wọ́n ti send ẹ̀ síra wọn débi pé ó ti ń lọ. Ìwọ náà dẹ̀ sọ wípé o mọ̀ wípé tó bá pẹ́ tó bá yá, fídíò yẹn máa jáde. Ẹ jẹ́ kí fídíò jáde. After disgrace, wetin remain? Mo béèrè lọ́wọ́ yín ni o. After disgrace, wetin tún wá ló tún remain? Mo béèrè ní. Òun ló lára ẹ̀, nǹkan tó bá òun ló lè fara ẹ̀ ṣe, nǹkan tó bá wù ú. Ó wá ní kò ní case ẹ tó bá oní nọ́mbà onítọ̀hún lọ́wọ́, ó ṣe fídíò lẹ̀. Wọ́n bó tiẹ̀ ṣe ń ṣe tó fẹ́ ní ìfúnpá lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀. High blood pressure is real ifá, high blood pressure is real. Ó wá ń ṣe bí ìgbà tó yẹ pé Ọlọ́run ti mọ́ta ẹ̀rí ẹ lọ́wọ́, Ọlọ́run ti mọ́ta ẹ̀rí ẹ lọ́wọ́. Ah, ó ń ṣe bí ìgbà tó yẹ pé nǹkan tó ń ṣe, nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, nǹkan tó ju òrírí ni. Ẹjọ́, ohun tó ju òrírí ò ní wá sílé ayé. Ó ń ṣẹlẹ̀, a kò lè má tí ì rí, a lè má tí ì gbọ́ ni. Ó wá ń ṣe bí ìgbà tó jẹ́ pé, ah, ó ti mú kòbókò dání. Bó ṣe ń fi wọn níwájú ló máa máa fi wọn lẹ́yìn, ló máa máa fi wọn lọ́tún, ló máa máa fi wọn lọ́sì. Bó ṣe ń ṣe nìyẹn. Ó ń sọ̀rọ̀ bí Elédùmarè. Ìwọ kọ́ ló dá Sisi Alágbo, ìwọ kọ́ ló dá, ìwọ kọ́ ló dá Akeem, ẹnjìnìà Akeem, ìwọ kọ́ ló dá wọn. Ó wá ń sọ̀rọ̀ bí Elédùmarè, bí ìgbà tó yẹ pé àníṣe o, à ohun tó sọ yẹn, ìwọ máa ń wo sàkún èèyàn ni. O máa ń wo sàkún èèyàn. Ẹni ń wo sàkún èèyàn tí ò rí sàkún ara ẹ̀, ẹni tó ń wo sàkún èèyàn tí ò rí sàkún ara ẹ̀, òrí tí ò rí ara ẹ̀, ẹni tí ò rí ìpàkọ́ tiẹ̀ tó wá ń rí ìpàkọ́ onípàkọ́. A lot ló ń ṣẹlẹ̀. Mo sọ fún yín, mo ní ohun tí ẹ lè gbẹ, má fi lọ àwọn ọmọlàkejì yẹn. Fabẹ́rẹ́ gúnra yín kẹ́ tó fi gún ọmọlàkejì yín. Fabẹ́rẹ́ gún rẹ̀. Sisi Alágbo ń ṣe family ẹ̀, kì í ṣọmọ ẹ̀, kì í ṣàbúrò ẹ̀. Bó bá ṣe òun ló ṣe lè ṣe life ẹ̀, òun ló ní life ẹ̀. Ó dẹ̀ ní right kó gbẹ́nu ẹ láti máa pè ya Sisi Alágbo jáde. Ṣé wọ́n jẹ́ bàbá Sisi Alágbo ni, àbí wọ́n jẹ́ gbọ́n yẹ, àbò jẹ́ bí wọn tó ń sọ wípé kán bọ́ síbí, kán bọ́ síbí? Àyà máa ń kọ ẹ̀yin èèyàn gan.
Ẹ dẹ̀ máa ń believe pé nǹkan tẹ́ bá ṣe, ẹ ṣe ni. Nǹkan tẹ́ bá ti ṣe, ẹ believe pé ẹ ṣe, kò sẹ́ni tó fẹ́ mú yín. Ẹ dẹ̀ máa rántí Ọlọ́run. Ẹ rántí Ọlọ́run, ọba adákẹ́dájọ́, ọba tó ń wo ẹ̀dá ran, ọba tó yẹ pé báwo èèyàn bá da dáadáa, ẹ máa bọ́ lọ́hùn níbi tá ẹ fi sí. Táwọn èèyàn ò bá da dáadáa, tún máa bọ́ lọ́hùn níbi tá a fi sí. À ń ṣe pamọ́ ni, kò sáṣegbé. Tó o bá lè pa èkùrọ́ lójúgun ọmọ ọlọ́mọ, máa rántí pé wọ́n máa pa lójúgun ọmọ tiẹ̀ náà, tí ò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. À ń ṣe pamọ́ ni, kò sáṣegbé. Èló ti ìyá lọ́mọ mi ń jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, lẹ́nu mi ń jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, tó jẹ́ kì í ṣe òun ló ṣe ẹ̀ṣẹ̀ yẹn. Àwọn tó ti lọ lọ́ ti jayé wọn máyè, wọ́n ti jayé àwọn ọmọ wọn, wọ́n ti jẹ́ máyé. Gbogbo èyí táwọn ọmọ wọn lè fi ráàánú, gbogbo wọ́n ti kó gbogbo ẹ̀, wọ́n ti jẹ́ tán, wọ́n ti jẹ́ tán. Ẹ bẹ̀rù Ọlọ́run náà. Kí ló ń pè ya Sisi Alágbo? Òun bọ̀ wá bá wọn part two. Kí ló fẹ́ ṣe part two fọmọ ọlọ́mọ fún? Kí ló fẹ́ ṣe part two fún? Mo béèrè ní òfún ìyá tó ní òun bọ̀ ń ta ìyá ẹ̀ náà, ó ń bọ̀. Sisi Alágbo, jẹ́ ń bẹ́ẹ̀ sòótọ́ ọ̀rọ̀ tó ráwọn wèrè sórí orí social media, ọgbà wèrè ni. Sórí Rasisatu Muhammadu yìí ń sìn, ara àwọn wèrè orí social media ni. Ọgbà wèrè gidi ni, ọgbà wèrè ni. Wọ́n ń ríran, wọ́n ti fọ́ lójú. Ọlọ́run sì ti sọ, Ọlọ́run ti kó lè dún èmi torọ́ Ọlọ́run ti sọ nígbà àwọn tó rán wá gan pàápàá tán wá jíṣẹ́ tọ́jà àwọn òjíṣẹ́. Ṣe gbọ́rọ̀ sí ẹ gbọ́rọ̀ sí wọn lẹ́nu? Ṣe gbọ́ ni ẹ ní gbọ́? Ẹja tó máa nù lọ́rọ̀ yín kò ń gbọ́ fèrè ọlọ́dẹ. Àmọ́ torí àní sọ wípé ẹ ní gbọ́, ká má sọ, a máa máa sọ nítorí ọlá àwọn tó máa gbọ́, tó máa ṣe àtúnṣe lórí ọ̀rọ̀ ilé ayé wọn la ṣe máa máa sọ. Ọgbà wèrè lórí social media, oríṣiríṣi wèrè ló wà ń bẹ̀. Tẹ́ bá ń gbọ́ àwọn ẹ̀gbẹ́kẹ́gbẹ́, ẹ̀gbẹ́ kánwáyín, tẹ́ bá ń gbọ́ ẹ̀gbẹ́ kánwáyín, ẹ̀gbẹ́kẹ́gbẹ́, àwọn tọ́rọ̀ wọn látúnṣe nìyẹn. Àwọn ẹ̀gbẹ́kẹ́gbẹ́, ẹ̀gbẹ́kẹ́gbẹ́, ẹ̀gbẹ́ kánwáyín. Àwọn wèrè tútù wà tán ṣẹ̀ṣẹ̀ já, tán tí ìwọjà. Àwọn kan ti wọjà tó yẹ pé kò sí ohun tẹ́lẹ̀. Oríṣiríṣi wèrè ló wà ló ọgbà wèrè gidi ní social media o. Ọgbà wèrè gidi ní oríṣiríṣi wèrè dẹ̀dẹ̀ máa máa rí. Irú wọn làṣìṣàtù Muhammadu yìí ń sìn. Ṣẹ̀ríran ṣẹ̀rí pé ó sálárò gidi, torí tí kò bá sálárò ni. Ẹ jọ, ṣé mo fokùn wọ wá bí? Ṣé mo ní dandan kó wá gbọ́ ohun tí mò ń sọ kó tó ganu wá? Ṣé mo ránṣẹ́? Mo béèrè ní o. Ohun tó mú òun tó ní ẹ̀tọ́ lórí opinion ẹ̀ láti type ẹ̀ sórí fídíò mi, òun náà ló mú èmi náà tí mo lẹ́tọ̀ọ́ láti sọ̀rọ̀ lórí fídíò tó bá wà lórí social media. Mo ní ẹ̀tọ́ láti sọ opinion mi lórí ẹ̀. Ohun tó mú ẹni tó ń gbèjà tó wọ́n lè send fídíò sóhun, wọ́n send ẹ̀ sí ni o, kò sí lórí kinní tó fi òun dẹ̀ wá mú ó wá fi ṣe fídíò ń ta. Ó lè máa pe Sisi Alágbo kó bọ́ síbí, ó lè máa pè ya Sisi Alágbo tí òun ṣẹgbẹ́ kó bọ́ síbí. Alábòsí ni yín, alábòsí ojú yín dẹ̀ máa bo, alábòsí inú àrùn yín pẹ́, alábòsí yín máa kọ́lé, alábòsí yín máa bímọ, alábòsí yín máa láya. Gbogbo nǹkan mèremère lálábòsí yín máa ṣe. Ṣùgbọ́n alábòsí ò ní látúbọ̀tán. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Àtúbọ̀tán alábòsí ò ní da. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, pàtúbọ̀tán yín ò ní da. Ẹ fẹ́ràn àbòsí, ẹ fẹ́ràn ọ̀tẹ̀. Ẹ máa rí òótọ́ ọ̀rọ̀ ńbẹ̀ nílẹ̀ báyìí, ọ̀tọ̀ ni ohun tẹ́ ẹ máa máa sọ. Ẹ máa rí òtítọ́ ọ̀rọ̀ báyìí, ó máa ṣòro láti sọ fún yín. Àmọ́ Ọlọ́run á dá, Ọlọ́run á dá, á dá, á dá. Bàbá mi lókè á dá o, oníbàjẹ́. Ẹ ṣáà ń ran, ẹ fẹ́ fi ọgbọ́n ọgbọ́n kẹ́ fi káwọn èèyàn lómi ọbẹ̀ jẹ. Ọlọ́run á dá o ee. Torí àwọn tí làákàyè wọn ò bá gbọ́ gbogbo òṣì tẹ́ ń ṣe, òṣì tẹ́ ń ṣe bí ẹran tó ṣẹ́ níwò tó róṣì lẹ́ ń ṣe, wàláì òṣì lẹ́ ń ṣe. Ṣùgbọ́n àwọn kan wà, làákàyè wọn ò gbọ́ òṣì tẹ́ ń ṣe yẹn. Ohun tẹ́ ń sọ, àwọn míì dẹ̀ believe pé àwọn ní fun. Láti ibi fun, àwọn náà máa máa ṣe kí ni? Wọ́n á máa di ara yín. Ohun tẹ́ ń ṣe yẹn á máa wọnú orí wọn débi pé á kó sí wọn lójú, á kó sí wọn lórí. Wọn ò ní mọ ohun tó ń ṣe mọ́. Ẹlẹ́nu ẹnu dùn ún rojọ́ ní ẹnu dùn ún rẹ̀ fọ́. Do as I say, don't do as I do. Tí ó bá jẹ́ pé Ọlọ́run jẹ́ ká máa rí gbàyà ara wa ni, ká máa rí ohun tó ní kálukú ń ṣe ni, social media, ilé ayé gan á mọ́ tó ní kọ́níkọ́ní ló máa mọ́. Torí tẹ bá ti yọ Ọlọ́run kan báyìí, lọ́ máa ti rí yín, wọ́n á ti rí ṣe ọwọ́ yín, wọ́n á ti rí wà yín, wọ́n á ti rí ṣe sí yín. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe pátá ni wọ́n máa rí. Àwọn èèyàn á wá mọ̀ bóyá ẹni táwọn ń dúró dè níyìn ni, àbẹ́ni téèyàn ń sá fún níyìn, bóyá ẹlẹ́tàn níyìn ni, àbólóòótọ́ níyìn. Ẹlẹ́tàn ní púpọ̀ nínú yín. Púpọ̀ nínú yín worst ju Sisi Alágbo lọ. Ẹ worst story ẹlòmíì tí wọ́n bá gbé wá sí orí social media, ẹ máa sọ̀kò pa ni. Níbi tẹ́lòmíì worst dé, níbi tí ẹlòmíì tó worst dé, níbi tí past ẹlòmíì tó bá tẹ́lòmíì tí past ẹ̀ bá jáde, ah, kò ní ṣe é kó, kò ní ṣe é sọ, kò ní ṣe é kó, kò ní ṣe é sọ. Níbi tí past ẹlòmíì tó worst dé. Ṣùgbọ́n ló wọn náà máa ra kakaka mọ́ àwọn ọmọ ọlọ́mọ. Wọ́n máa ní kọ́ mórí wá, kọ́ fẹsẹ̀ lẹ̀. Wọ́n máa ní pẹ́pẹ́sẹ́ ńkọ́ kìíní kan tó ń ṣe. Ẹjọ́ ń bọ́lẹ̀ tí ìtọ́mọ ti yín dé tẹ́fẹ́ tọmọ ọlọ́mọ. Ká tiẹ̀ dúpẹ́, ìyá Sisi Alágbo ó ti tọ́mọ tiẹ̀ débì kan báyìí, ó ti tọ́mọ tiẹ̀ débì kan. Ọmọ náà sì ti mọ̀ èyí tó sọ fún tó gbọ́, èyí tó sọ fún tí ò gbọ́. Ẹjọ́ wádà kò dá. Ṣèbí ìyá ẹ̀ ló bí lọ́mọ, ṣó ṣe é fowó rà ni? Mo béèrè ní o, ṣé ìyá ẹ̀kọ́ ló bí lọ́mọ? Ẹjọ́, ṣé ìyá ẹ̀ máa á gbé Sisi Alágbo lẹ̀, á wá gbé ọmọ tiẹ̀? Mo béèrè ní o. Àbí wọ́n fẹ́ fún ìyá Sisi Alágbo lọ́mọ tiẹ̀ kó fi ṣọmọ? Ó dá kò dá, kò ṣeé fowó rà.
Ìyá ò ṣe pààrọ̀, bẹ́ẹ̀ lọ́mọ ò ṣe é pààrọ̀. Ẹjọ́, ṣé kí ìyá Sisi Alágbo kó wá pààrọ̀ Sisi Alágbo, kó gbé wọn ni, kó gbọ́mọ tiẹ̀ lẹ̀? Mo béèrè lọ́wọ́ ẹ ní o. Tòró bọ́ sórí social media, ó bẹ̀rẹ̀ sí ní lè ṣan, ó bẹ̀rẹ̀ sí ní lè ṣan. Mo kàn tí ẹ̀ ń wo, mò ń rẹ́rìn ní pé kí ló dé? Ṣé òun bá yàn jà ni? Ṣé wà á ti mo kọ́ wò pé àbíjà túndé ni? Mo sáré lọ wò pé Sisi Alágbo àdẹ̀ ti sọ fún pé má jà, fèsì ọjà ẹ̀. Advice tèmi nìyẹn, òun ló ń kan àwọn èèyàn lára. Abára àwọn míì sàn ń kan wọ́n lára ni. Bẹ́ẹ̀ mi, èmi ò ń bá yàn jà. Mo lè advice yàn ní pé ẹ má jà o, ẹ má jẹ́ kí ìjà kó gbé owó yín dànù o. Ìjà òun jẹ́ kéèyàn rójú ráyè ṣe ilé ayé ẹ̀ o. Ṣé tí bá tún advice yàn bẹ́ẹ̀ yẹn ń sìn, orí á tún máa wá fọ́ wọn, orí á máa fọ́ wọn, àrùn á máa dùn wọ́n, gbogbo nǹkan á máa ṣe wọ́n. Wọ́n wá láwọn ń ro kúrò mi. Ẹni bá ro kúrò mi, ẹni ro kúrò mi, ibi á bá o. Ìyá yín àti bàbá yín àtẹ̀bí yín pátá ló máa kú. Gbogbo ẹni bá ti rorò mi, ó máa jẹ́ tiwọn ni. Tó bá rò láàárọ̀, á jẹ́ tiwọn lọ́sàn-án. Tó bá rò lọ́sàn-án, á jẹ́ tiwọn lálẹ́. Tó bá rò lálẹ́, á jẹ́ tiwọn lóru. Tó bá wá jí lóru, tó bá rò, á jẹ́ tiwọn ní kùtù wàyí. Bìjá ìlà haúlẹ̀ wàlá kùwátà ilá bìlá àlẹ́ òrazim. Ọlá àti tóbi Ọlọ́run. Àdàbí tí n bá ro aburú nú èèyàn rí, èmi ò ní ká burú ṣe. Kódà kí n máa bẹ́ẹ̀ jà ní ìjà ní kí nǹkan ẹ bàjẹ́. Ọlọ́run ò ní ba nǹkan wa jẹ́. Kí n máa bẹ́ẹ̀ jà gan, mi lè ní kí nǹkan ẹ bàjẹ́. Ìwọ tó bá wà rò débi pé ó wá ro pé ikú ló wá rorò nù, owó tó máa kú. Kò sígbà téèyàn bá kú lẹ̀ báyìí tó bá sin, àìmọye àwọn tó ti kú sára. Àwọn ọmọ, àìmọye àwọn tó yẹ pé kòròfo ni wọ́n tó ń rìn káàkiri, wọ́n ti kú sára. Ohun tẹ́ bá ti rò máa jẹ́ ti yín. Àdàbí tó bá yẹ pé lórí ìkànnì mi yìí, mo gba owó lọ́wọ́ yín tí mo fi ra fóònù, owó yín ni mo fi ń sanwó data, àbí mo wá mọ̀ yín rí, àbí nǹkan kan wá dèmi àti yín pọ̀ rí. Ṣùgbọ́n tí ò bá rí bẹ́ẹ̀, tó bá jẹ́ ohun tó jẹ́ ẹ̀tọ́ wípé lórí social media o, tó o bá ti wà ń bẹ̀ o, ohun tá a bá ti rí, connection connection ni. Ohun tá a bá ti rí, káwa náà sọ lé, ká sọ̀rọ̀ lé lórí. Tó bá jẹ́ ohun tí social media wà fún nìyẹn, tẹ́yìn tẹ́ jẹ́ ẹ̀hún, kí ló ti ń pè, semi illiterate, ẹ̀yin semi illiterate, ẹ̀yin educated illiterate, different type of illiterate, tẹ́yìn máa wá wá sórí ẹ̀, tẹ́ máa ní ẹnìkan ṣe sọ̀rọ̀, ẹnìkan ṣe ṣe báyìí, ẹnìkan ṣe ṣe báyìí. Ẹjọ́, ṣé ńgbà tó tẹ́ máa tẹ ẹ̀hún fóònù yín tẹ́ gbé dání, tẹ́ máa tẹ̀, ṣé agboolé yín lẹ tẹ̀ síbẹ̀ ni? Mo béèrè ní o, ṣé agboolé yín lẹ tẹ̀, àbí Facebook, àbí bàbá dúdú, àbí bàbá búlù? Ẹ ṣé agboolé yín lẹ tẹ̀ síbẹ̀, kábà ní agboolé yín la já sí, ibẹ̀ la ti ń sọ̀rọ̀? Àbí mo wá sẹ́nu ọ̀nà yín 2 by 2 ilé tẹ́ kọ́, ṣé bẹ́ẹ̀ ni mo ti wá ní tí mo wá béèrè ohun tó ń ṣẹlẹ̀ nínú ilé yín? Mo béèrè ní o. Àmọ́ wọ́n tó o bá ti tẹ bàbá Facebook, tó ti tẹ social media, tó ti bọ́ sínú agboolé social media, àgbáyé ló bọ́ sí, àgbáyé ló bọ́ sí. Anybody ló lè sọ̀rọ̀ ńbẹ̀. Ohun tó bá wọn anybody ló lè fẹnu ẹ sọ. Ibo everybody, ohun tó bá wùyàn lèèyàn lè sọ. Wàá kàn mọ́ nǹkan tó máa sọ ni. Má defame èèyàn, má defame èèyàn. Ṣùgbọ́n pé ká dá sọ̀rọ̀, ẹ lè ní ká má dá sọ̀rọ̀ o. Ohun tó bá ti mẹ́yìn tẹ́ ń comment, ẹ̀yin náà ń dá sọ̀rọ̀ ni. Ohun tó bá ti mú yín tẹ́ tán kámẹ́rà síra yín lójú, ẹ̀ ń dá sọ̀rọ̀ ni. Ẹ lè wá sọ pé kẹ́yìn sọ opinion yín, kẹ wá ní káwọn kan gbẹnu dání. Tá lẹ̀ yín? Ẹ̀yin ní kẹ má wá sórí fọ́nrán mọ́. Ẹni tó bá ti mọ̀ pé nǹkan tá à ń sọ kò bá òun lára mu, kó ṣe kí ni, kó wà kápáàsì. Torí agbolé tèmi mo wà, ẹnu ọ̀nà ilé mi ni mo wà. Àjọ kọ́lé sórí social media ni. Bẹ́ẹ̀ ni, àjọ ní ṣọ́ọ̀bù ń bẹ̀ ni, àjọ ní room ń bẹ̀ ni, àdẹ̀jọ kọ́lé síbẹ̀ ni. Tí n bá wà wà lẹ́nu ọ̀nà ilé mi, tó wá ń sọ wípé báwo ni mo ṣe sọrùn lẹ́nu ọ̀nà ilé mi, ṣọmọ pọ́ ti kàbùkù. Alábùkù rí wọ̀ wà, alábùkù rí wọ̀ wà, ẹlẹ́tẹ̀ẹ́ rí wọ̀ wà. Torí kò yé mi, ohun tí ò yé mi òun ni mo wá béèrè o, ipe ẹjọ́, ṣé òun nìyá Sisi Alágbo ni? Àníyá Sisi Alágbo tó fẹ́ wá fún ẹjọ́, ẹ jẹ́ kó sọ nǹkan tí ìyá Sisi Alágbo ṣe. Bó ṣe òun ló ṣe tọ́mọ ẹ̀, bó ṣe òun ló ṣe tọ́mọ ẹ̀. Ó dẹ̀ ti tọ́ ọmọ ẹ̀, Ọlọ́run ti ṣe wọn, ọmọ ti wà láyà rẹ̀, ó ti gbọ́n, ó ti mọ̀tún lọ́tún, ó ti mòsì lọ́sì. Tí ìyá ẹ̀ bá wá bá sọ tí ò bá gbọ́, tí wọn náà bá sọ tí ò gbọ́, ṣé ti pa ní òde fọmọ ọlọ́mọ lọ́rùn sílẹ̀? Kí n tiẹ̀, kí n tiẹ̀ tí ẹ lọ mójú táwọn ti tiẹ̀ náà nà. Ẹ jẹ́ kó dìgbà náà nà kó tó fọmọ bà fọ́ṣù. Èyí tó wá ń dùn ẹ́ níbẹ̀ gangan gan, òun ni mo fẹ́ kó kókó kó mú jáde, kó analyse ẹ̀ bó ṣe jẹ́. Ṣùgbọ́n tó bá yẹ pé torí ìtìyà Ikímọ̀ ẹ̀, ìyá Ikímọ̀, congratulation, gbọ́ congratulation, ìyá Ikímọ̀, má lọ mójútó ṣinṣin pọpọ́ọ̀fù kó tó ń tà, máa lé ẹnjìníà kiri. Tó bá jẹ́ pé lóòótọ́ ohun tọkọ ẹ̀ ṣe fún ẹ nìyẹn, kò jẹ́ kó rí ti ẹ̀rọ mọ́. Ó jẹ́ kó fèsì àwọn ọmọ ẹ̀, kó fèsì iṣẹ́ ẹ ni. Ó lè mú fọ̀nù, ó lè mú fọ̀nù yẹn. Bóyá nǹkan míì wà ń bẹ̀, bóyá nǹkan míì wà ń bẹ̀ ni. Ó lè mú bọ́. Ọlọ́run ti ṣàánú ẹ̀ náà, wọ́n dáwó fún ẹ, wọ́n ra fóònù fún ẹ, wọ́n ṣe gbogbo ẹ̀ fún ẹ. Kí ló dé tó lè move on? Bó jẹ́ the hairdresser náà ló fẹ́ padà sí, padà sí the hairdresser, ta irun. Oríṣiríṣi àwọn èèyàn ló ń ṣe business wọn lórí social media. Tá a rí ta irun, ṣe nǹkan, ṣe gbogbo nǹkan tó bá fẹ́ ṣe, kò ṣe lórí ẹ̀. Ó dẹ̀ ti ń tajà. Kí tún wá ní wàhálà? Kí ni wàhálà ti tiẹ̀ ẹ? Tó bá jẹ́ kó forí ẹ fún àgbọn, kó o tó lọ mójútó àwọn ọmọ ẹ, kó ní kán mórúkọ ẹ kúrò lẹ́nu, kó move forward, kó ṣe ilé ayé ẹ, kó mójútó àwọn ọmọ ẹ, káwọn ọmọ ẹ dé èèyàn kan jẹ́ èèyàn, kán jẹ́ èèyàn. Ó sì ń ṣọ́ gbogbo pálapàla kiri orí social media.
And congratulate, congratulation. Ẹ kò ní gbà, kò láwo, kò ní kòkò bàbá sásùn. Ẹ bá ti dówó fún ìwọ náà sì wà ń bẹ̀. Ohun tí ò bá ní o lè fún ẹnjìníà òkúkú bínú sí fún ní nǹkan tí ò bá ní. Tó bá lè yẹ pé toró jẹ́ APC ni ẹnjìníà ni, ẹ jẹ́ ká tún gbọ́. Bó bá jẹ́ yẹn náà ni, ká kúkú mọ̀ pé toró òṣèlú lẹ fẹ́ fi mú, ká mọ ibi tẹ́ ti mú. Tó bá lè jẹ́ pé ó jẹ́ torí pé ó ti change sí ẹ̀ content creator náà ni, ká wò ó pé àbí nítorí kò gbéṣẹ́ wá mọ́ ni, àbí nítorí kò godmother mọ́ ni. Tó bá jẹ́ yẹn náà ni, ká mọ̀ yìí tó jẹ́ gangan gangan tó ń dùn ẹ́ ń bẹ̀. Tó bá lè jẹ́ fídíò tó gbé wá náà ló fẹ́ ṣe kí ni, ló fẹ́ dúró lé lórí, ìyẹn náà lè ó ti ń pín kiri, ó ti ń pín kiri, because ó wà lórí comment lóríṣiríṣiríṣiríṣi táwọn kan ní àwọn ti get ẹ̀. Mo rí ẹ̀hún kí ló ti ń pè àwọn èèyàn tí wọ́n ń kọ́ tọ́ láwọn ti rí, àwọn get ẹ̀, àwọn ti rí, àwọn get ẹ̀, tó ní kálukú ń kọ́ jáde. Definitely ẹ ti ń pín káàkiri náà nìyẹn, ẹ ti ń pín káàkiri ni. Wá ní wàá fún ládírẹ́sì ẹ̀, wàá fún nọ́mbẹ̀, kí ló kàn pẹ̀lú àti fún ládírẹ́sì ẹ̀? Sisi Alágbo, bó ṣe ń tajà ẹni kó máa ta ẹ̀jẹ̀, kó máa sọ̀dí wùkẹ̀wùkẹ̀, kó máa ìwọ ló ní live ẹ. Wọ́n lè advice ẹni, wọ́n lè advice ẹni. Kódà bọ́ bá rí fídíò, kí ló fẹ́ ṣe sí? Ìbọn ló ní live ẹ̀. Ṣé wọ́n ló gbé wá bẹ̀ ni? Àbọ́kọ ẹ ló gbé wá bẹ̀? Àbáwọn ọmọ ẹ? Ṣe bóun ló fi live ẹ̀ ṣe nǹkan tó wù ú? A lot of àwọn èèyàn ló ń ṣe gbogbo nǹkan tá à ń ṣe yìí torí pé àní sí àrígbàyà ni. Ẹlòmíì worst ohun tí ẹlòmíì ń ṣe, ó worst ju nǹkan tí Sisi Alágbo tẹ ló ṣe yìí lọ ní ohun tẹ́lòmíì ń ṣe tó worst gidigidi. Ṣùgbọ́n Ọlọ́run ló mẹjọ́ dá. Ẹṣin bàbá Bándélé, ọba arínúròde, olùmọ̀ràn ọkàn, ó dẹ̀ ń wẹ̀dá nírọ̀ ni. Ìjọ tó bá máa kó gbogbo èsì gbogbo ohun tá à ń ṣe fún wa, kò sẹ́ni tó máa dá dúró, kò sẹ́ni tó lè dá dúró. So òun ló máa ṣèdájọ́, kì í ṣe ẹnìkankan. Ó bá gbé fídíò wá, àwọn èèyàn bá gbogbo tàwọn tó ti ń sọ sórí social media, wọ́n sọ wọ́n mẹ́nu kó ń bẹ̀ náà ni. Ṣọlá nìkan tó sọ tó kú síbẹ̀ ni? Mo béèrè ni o, ṣọlá nìkan tó sọ tó kú síbẹ̀? Àwọn míì gan gbà tẹ́tú sọ ẹ̀hún fídíò wọn síta níbi tó ti ń jàṣepọ̀, ìgbà tẹ́tú sọ síta lọ́lọ́run tó wá ránṣẹ́ oore sí wọn. Ọlọ́run bá ìgbà tó yẹ pé owó ẹlòmíì inú ìdọ̀tí ló wà, ọmọ ẹlòmíì inú ìdọ̀tí ló wà. Bó ṣe wọn Ọlọ́run ló ń ṣe nǹkan ẹ̀. Torí ẹ̀yin wá wà níbi tó ṣe kinní kan yẹn, ẹ ti wà níbi tó ṣe kinní kan, Ọlọ́run tó yín mọ́ bẹ̀. Ìyẹn ò sọ pé ẹ mọ́ kanga kanga náà. Ṣé yẹn lẹ́ mọ́ kanga kanga ni? Kò lẹ́ mọ́ kanga kanga. A lot of video, a lot of àwọn nǹkan ló máa ń send sẹ́mi pé ìwọ tó ń sọ̀rọ̀ yìí, a lot nǹkan ló ti kó wá fún mi pé èmi lèmi ò ń ṣe, èmi ò sí ìdí yẹn. I'm not for that. Ẹsẹ̀kẹsẹ̀ ni máa ń delete ẹ̀, ẹsẹ̀kẹsẹ̀ ni. I'm not in for that. Ẹlòmíì ló máa pè mú, máa pè mí tí bá gbé kọ́ ẹ, àwọn fẹ́ sọ nǹkan fún mi ní káwọn ń ṣe nǹkan báyìí, nǹkan báyìí. Mo ní kò kàn mí, kò káyé. Tèmi ni pé tí n bá rí nǹkan tí ò dáa, kí n sọ. Tí n bá dẹ̀ ti sọ, mojúmójú pé kò ń bẹ̀ nìyẹn. Mi ì ní time. A lot tí nǹkan bá ṣẹlẹ̀ ẹ, àwọn mọ̀ nípẹ̀, àwọn fẹ́ sọ fún mi, mo ní mi ì ní interest. Ìyẹn kọ́ ni mo bá wá, torí tèmi fún ara mi, tara mi gan, mi ì tí ì ràn tán débi tí fẹ́ máa rán lọ́rọ̀, ká máa pe Síkírá, ká máa pe Síkírù, ká wá jókòó kalẹ̀ bí omi ọkà, bí omi adágún, ká wá máa gbọ́ story oní story, nígbà tó yẹ pé story tèmi gan ń bẹ lára mi. Story tèmi gan, tí bá ní kí n máa sọ, wàhálà mi ì lè sọ tán. Mo sì ní mo ní fẹ́ sọ story kan, mo fẹ́ gbé wá nǹkan nǹkan, mi tí ì ní time nítorí tí bá ti bẹ̀rẹ̀, mo fẹ́ kí n sọ bóyá oyún kìíní ni, ìjọ mélòó ni kí n fi sọ, ká lè advice ara wa, ká mẹ́nu kò mẹ́. Àmọ́ torí pé kò sáyè fún mi, mi ì tí ì rán tara mi tán, màá máa rán tẹni ẹrẹ́ni lórí kíni èlò lọ́fẹ́ fún mi tọ́lọ́run ò lè ṣe fún mi. Ìrànlọ́wọ́ Ọlọ́run lèmi máa ń wá, ìyọ́nú Ọlọ́run ni mò ń wá. Ìwọ̀nba tó bá lè ṣe fún mi, alhamdulillahi rabbil alamin. Torí òun lọ́ba tó ń tó ẹrú, òun lọ́ba tó ń tó ẹ̀dá, òun ló ń bá ẹ̀dá gbé ẹrù ẹ̀dórí. Kò sẹ́ni tó lè gbé, kò sólówó náà tó lè so èèyàn dolówó, kò sí olówó náà tó lè so èèyàn dolówó tí ò bá ti ṣe pé wà nínú kádàrá ẹ̀ bóun ló máa sọ dolówó tó ti kó ti gbé wáyé. Kò sí ẹni tó lè sọ̀yàn dọlọ́rọ̀ àfi tó bá ti wà nínú kádàrá wípé òun ló máa sọ dọlọ́rọ̀. So gbogbo yẹn, ẹyẹ ṣẹ̀rù bara yín, ìrànlọ́wọ́ Ọlọ́run ní kẹ́ wá, torí pé ọmọ ànábì Ádámù aṣàdéhùn yìí, àdéhùn ni wọn. Ọlọ́run nìkan lọ́ba tó ń ṣàdéhùn tí kìkì yẹ. Èmi ò fọ́ tipẹ́tipẹ́ bá jẹ́ yẹn ni àá, a lot, a lot, a lot, a lot wọ́n máa ń gbé wá, ṣùgbọ́n mi ò ráyè. Máa ń sọ fún wọn ni tí bá tẹ̀ ti dáàbò wọn question mi, tí bá dábẹ́ lòmíì báyìí, wọ́n á ní òkè alájà máa pè yín, máa ní kò sí problem. Mi mọ̀ pé wọ́n ń jápa lọ nìyẹn, kò dẹ̀ káyé. Mi ì dẹ̀ nídìí láti pè wọ́n padà. Mi ì fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀ ní onílé. Ohun tó bá ti wá sórí social media, mo ti dá sí, mo ti mẹ́nu mi kúrò mbẹ́, mo tún ti mú forward ní tèmi. N bá rò tọ̀rọ̀ ń bi ọ̀rọ̀ kan kí n sọ. Ẹ bá bú mi, kò káyé. Bọ́lọ́run ò bá ti bú mi, ẹ bá ṣépè, kò káyé. Bọ́lọ́run ò bá ti ṣépè fún mi, kò sí ohun tẹ́ ṣe tó kàn mí, torí pé mo ní Ọlọ́run. Bẹ́ẹ̀ ni mi ì dẹ̀ ní ṣàbòsí fún yàn, mi ì dẹ̀ ní rí òótọ́ ọ̀rọ̀ bílẹ̀ báyìí kí n máa wá wọnú gbọ́dọ̀. Ọlọ́run ò jẹ́. Bí n bá ṣe rí, mo ti sọ, mo ti sọ, mo ti kó ń bẹ̀ nìyẹn. Wá ní ẹ òkè òun tú àṣírí gbogbo èyí tó sọ yìí nǹkan, ò tí ì táṣírí, ò tí ì tó àṣírí ẹ. Ṣé lẹ́yìn náà tó gbé èèyàn ṣubú? Béèyàn bá fẹ́ ṣubú á, ṣùgbọ́n ẹ tọ́lọ́run bá gbé ṣubú lọmọ èèyàn ń gbé ṣubú. Gbogbo èyí tó sọ kalẹ̀ yìí náà ti tó kẹ̀dá ṣubú, ó ti tó ẹ, ó ti tó ẹ. Gbogbo èyí tó sọ kalẹ̀ yìí náà, ó ti tó kẹ̀dá ṣubú tó bá fẹ́ ṣubú. Ṣùgbọ́n tọ́lọ́run bá gbé ṣubú, ẹ̀dá kan ò lè gbé ṣubú. Sisi Alágbo, máa tajà ẹ, ẹ máa tajà ẹ, fèsì ọjà ẹ, má lè ó gbọ́ pa ò gbọ́ nǹkan kan o. Ẹnjíníà Akeem, ṣé wọ́n gbọ́ nǹkan?
Ìwọ náà ò gbọ́ nǹkan kan o.
Okay, so ẹ̀yin ẹ̀mí nílé, ẹ rí i pé mummy yìí, ẹ rí i pé wọ́n sọ̀rọ̀ gan tó pọ̀. Mo sure pé a ti di one or two things lórí nǹkan tí wọ́n ń sọ àti dì mú. Ẹ jẹ́ ká máa share opinion wa, ẹ jọ̀ọ́, lórí gbogbo nǹkan tá a bá rò lórí ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká máa share opinion wa. But the thing is, tí mo rí gbámú nínú ọ̀rọ̀ tí màmá yìí sọ, òun ni wípé Alhaja Mewolaka, kí ló ṣẹlẹ̀ tán fi ń di ṣé báwo fẹ́ pè mọ́ wọ́n ṣáà ń like wọ́n concentrate too much on Sisi Alágbo, wípé why tí wọn ò fi lè fi Sisi Alágbo sílẹ̀? Must she actually come out to always talk about Sisi Alágbo? Well, me, I just feel that they are using it as stunt, sales stunt. Ó ní lèmi rí gbogbo kíní yẹn sí nìyẹn, because I mean, kí social media tó dé, ẹ jọ, ṣé téèyàn bá fẹ́ báyàn kan sọ̀rọ̀, ṣé dandan ni kéèyàn lọ sórí social media ni? Nítorí pé tí èèyàn ti mọ̀ wípé téèyàn bá ṣe lórí social media, ó máa powó fún yàn, ó máa get audience, àwọn èèyàn máa sọ̀rọ̀ ń pẹ̀. That's why we are coming to social media. If not, why not? Kí ló dé téèyàn fi lè yanjú èyí ọ̀rọ̀ lábẹ́lé, kéèyàn tó sọ̀rọ̀, kéèyàn dé kejì ní? A máa lọ gbọ́rọ̀ tí Mewolaka sọ àti ọ̀rọ̀ tí Sisi Alágbo wà pa sọ, gbogbo ẹ̀ lágbo àti àwọn ọ̀rọ̀ táwọn èèyàn náà sọ. So ẹ jẹ́ ká farabalẹ̀. Bàbá ṣe ń wo fídíò yìí, bí mo ṣe ń sọ, ẹ má gbàgbé, ẹ jẹ́ ká máa like. Tẹ́ bá dẹ̀ pé ẹ ti subscribe, ẹ bá subscribe, torí a máa gbé ọ̀rọ̀ bó bá ṣe ń wá as hot hot la máa gbé wá sórí channel. Now ẹ jẹ́ ká move to the next video, which is Mewolaka video. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ tí Mewolaka sọ ká tó wá gbọ́rọ̀ tí Sisi Alágbo sọ then this morning.
Mo sọ fún yín wípé tí mo bá fi ẹnu mi, eyín mi tó pọ́n tó ń rùn yìí, tí mo bá fi gé búrẹ́dì fún ẹ, tàbí tí mo bá fi bu gàrí sí ẹ lẹ́nu, jọ torí Ọlọ́run lè túnú, tí mo bá fi sọ̀rọ̀ fún ẹ, mo ní kò gbà á. Mo ní Ọlọ́run fún mi ní ẹ̀bùn kan, tí mo bá wo sàkún ibi tọ́rọ̀ lọ, mo lè sọ fún ẹ bẹ́ẹ̀ náà ló dẹ̀ máa rí. Ṣé wá rí ọ̀rọ̀ yìí, ní ìtẹ̀ mọ̀ pé ibi tó máa já sí rè, ṣùgbọ́n mo mọ̀ wípé ibi tó máa kángun sí láti ilẹ̀, mo mọ̀ pé kò lè dà ní iṣẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n ẹni tó bá ní làákàyè, tó bá gbọ́ ọ̀rọ̀ tí ìyá Ikima sọ ní ọjọ́ yẹn, níbi tí jìgólò yìí wà, gbogbo ẹnu mi lọ́gbàá báyìí, mo lè pè é bẹ́ẹ̀, àti tí ẹni ọlá wà, ṣẹ́ni pé mo dárúkọ, àti tí jìgólò fúnra ẹ̀ ń sunkún, ẹnjìnìà kọ̀rẹ́.
Wọ́n ti dárúkọ.
Mo tú àwọn àṣírí kan fún mi lọ́jọ́ yẹn. Ẹ̀rọ gbogbo yín bọ́ síta lẹ́wọ̀n lákà fi ẹ́ ṣe godmother, ó tú àṣírí ẹ̀, màá tú àṣírí ẹni ọlá ẹ̀ sì máa kí. Ọlọ́run ò ní jẹ́ káṣírí èèyàn ti ọwọ́ mi tú. Gbogbo kinní ni mo ti rí, gbogbo ẹ̀ ni mo ti gbọ́, gbogbo ibi tó ń lọ. Mo kàn bú ẹ̀yin ìyá òṣì tẹ́ ẹ sọra yín di ìyá ẹ̀ lọ́sàn gangan, tẹ́ ẹ wá mú sábẹ́.
A máa gbọ́rọ̀ tí Sisi Alágbo sọ.
Nítorí wípé Mo sọ fún yín pé giver ni ẹni ọlá.
Ẹ ní sùúrù.
Ẹni tí ò bá ní integrity, tí ò bá ní dignity, tí ò bá ní làákàyè, tí ò bá mọ nǹkan tó ń ṣe, tó bá bá ẹni ọlá rìn, wàláhì á jẹ́ dòdò, kò ní lè sọ òdodo. Ìyẹn náà fẹ́ ṣe fún mi. Gbogbo owó tó fún mi láyé, owó iṣẹ́ mi ni. Mo dẹ̀ sọ ibi tó dáa sí, mo ní ẹni ọlá is a giver. Ojú ẹnìkan ni ò lè yọ sílẹ̀ fún èèyàn. Irú wọn ló dẹ̀ máa ń fẹ́ ìfẹ́kùfẹ́. Irú wọn tó bá lọ́rẹ̀ẹ́, tó bá yan ìyá tí àwọn yẹn bá jẹ́ oníjẹkújẹ, oníbàjẹ́, wọn ò ní lè bá wọn sòótọ́ ọ̀rọ̀. Mo ní ẹni ọlá, I can't say because you are respectful or you are a giver kí n má bẹ̀ sòótọ́ ọ̀rọ̀. O tún ti ṣe ọkọ yàn. This is not the right person for you. I know your dirty past. Mo mọ ibi tó o ti ń bọ̀, mo mọ ohun tó o ti ṣe, ó wà lọ́wọ́ mi tó jẹ́ wípé ará àta ò gbọ́dọ̀ gbọ́. You promised me you were going to turn a new leaf. O ní o fẹ́ fi mí ṣe role model. O fẹ́ kí ìgbésí ayé ẹ̀ dá.
Ẹ lè bára yín sọ ilé lábẹ́lé.
Mo ní rárá, kì í tó o bá fi mí ṣe role model, kì í ṣe bó ṣe ń ṣe role model rèé. You are not a saint. Kì í ṣe pọ́nmọ dáadáa ní ẹ̀fẹ̀ kan fẹ́ kan tẹ́lẹ̀, ṣùgbọ́n olóò fẹ́ tún ìgbésí ayé ẹ̀rọ, olóò fẹ́ tún ìgbésí ayé ẹ̀ ṣe. O ní o fẹ́ kí n tọ́ ẹ sọ́nà káyé ẹ̀ má bàjẹ́. Ìwọ náà mọ gbogbo nǹkan tó ti yẹ kó o fi ṣẹ̀sín, tó jẹ́ mi ni mo paná ẹ̀, tó jẹ́ pé màmá pariwo lé ẹ lórí, màmá bú ẹ, ìgbà míì màmá lálé ẹ, wà máa sun ẹkún. Ilé tó kọ́ tí ẹnjìnìà kọ̀rẹ́ ń wá bẹ́ẹ̀ ṣí, o mọ bó ṣe jẹ́, o mọ bí mo ṣe lálé ẹ, o mọ bí mo ṣe paná nǹkan tó fẹ́ jáde láti ibẹ̀ tó ń bẹ̀ mí, o mọ bó ṣe bẹ Bùnmi Aṣíwájú sí mi. Tí ì bá ṣe Bùnmi Aṣíwájú, Bùnmi Aṣíwájú sunkún nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀. Ó ní, "Alájà, sister mi, èmi ni mo kó yín sí, èmi ni mo bá yín sọ wípé kẹ́ dáríjì, kẹ́ fún ní another chance." O mọ ẹni àwọn tó lù ní jìbìtì tó gba owó lórí internet, o mọ ẹni tó lọ gbé níbi tẹ́mi tí ń gbèjà, o tún lọ gbẹ̀yìn gba 2 million lọ́wọ́ lady yẹn wípé òní bá ṣẹjọ́ tẹ́ ẹ fi gba 2 million lọ́wọ́ ẹ̀mí. O mọ̀, mo dákẹ́ ni. Gbogbo ohun tó forí mi dìre tí mo mú mọ́ra, tí mo ní ẹ̀ẹ̀kan kọ́, tó bá fẹ́ change èèyàn, èèyàn ẹ̀ẹ̀kan kọ́ ló máa change.
Bẹ́ẹ̀ni.
Àbí kìí ṣe bẹ́ẹ̀ ni mo ṣe sọ, tí mo sọ ẹ́ di àbúrò ọ̀sán gangan? Àṣé òun tàn mí ni tẹ́jì ní akọ̀rẹ́ àti gbogbo yín tẹ́ fi pàdé, tẹ́ fi fẹ́ra ní òmò. Later on ni mo tó mọ̀ wípé àwọn ọmọ Oyètọ́lá Ọ̀ṣun State ni wọ́n, àwọn ọmọ APC, àwọn group àwọn Táíwò Ọláọ̀rẹ́, Bọ́lá Ọlọ́fin náà lọ mú ẹ babẹ́. Ìgbà tí ẹjọ́ ń tanra yín, tẹ́jọ́ ń ṣòṣì, tẹ́jọ́ ń ṣe rádaràda lórí social media, mo dákẹ́. Ọkọ mi ní kí n má sọ̀rọ̀.
Ṣùgbọ́n mo wá fẹ́ rán ẹ létí ọ̀rọ̀ kan tó sọ. Mo sọ lórí ìkànnì yìí náà lọ́jọ́ yẹn. Ó ní alájà, nígbà tí tàkọ́ kọ́kọ́ ṣẹlẹ̀ tó fẹ́ bu mẹ́ lọ́wọ́, tó wá bẹ̀ mí, tó ń roll nílẹ̀ ńlẹ̀ níwájú Àgídìgbò, tó fẹ́ ṣe fídíò ẹ, wọ́n náà máa ṣe fídíò ẹ. Mo ní kó má ṣe fídíò ẹ. Mo ní mi ń ṣe Ọlọ́run. Òun roll lẹ̀ báyìí, alájà, ẹ dáríjì mi, ẹ má jẹ́ káyé mi bàjẹ́. Tọkọ mi gbé ẹ sókè tó ní má ṣe bẹ́ẹ̀ yẹn níwájú obìnrin ẹgbẹ́, kì í ṣe Ọlọ́run. Tọkọ mi command mi pé ó yá, o gbọ́dọ̀ máa bá ṣe advert lọ́wọ́, òde gbọ́dọ̀ fi sílẹ̀. O rántí pọ́kọ mi ló command mi tó bẹ̀rẹ̀ sí ń dúpẹ́ lọ́wọ́ ọkọ mi? Ṣé o rántí níwájú Àgídìgbò? Mo máa ṣe yẹn tán, nígbà tó gbé péjì ẹ lọ, mo máa bẹ́ẹ̀ wérò sórí péjì Ẹniọlá. Ó máa gbẹ̀yìn mi lọ lọ́kọ̀. Ìyá Ikí má máa pè mí, ó máa sunkún. Ìyá Ikí má wá bú mi nínú DM ní ó lọ́mọ mi ti gba ọkọ òun tí mo ní kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Mo pe ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, mo ní ẹ fi ìyà jẹ obìnrin yìí. Mo ní mo support polygyny lóòótọ́, mo lẹ́ẹ̀ fi ìyà jẹ obìnrin yìí. Ó ṣe fídíò inú ilé ẹ̀ fún wa, kò sí chair, kò sí tẹlifíṣàn, kò sí nǹkan kan, kò sí nǹkan táwọn ọmọ ẹ̀ máa jẹ. Bí ẹnjìníà ṣe fẹ́ pẹ̀lú ọmọ méjì rèé tó gba ẹgbẹ́ orí ẹ̀, hairdresser gidi ni ọmọ yẹn tó beautiful. Bí ẹnjìníà ṣe gbọ́ gbogbo ohun tó ní rèé, ilé tọ́jọ́ kọ́, bí ẹnjìníà ṣe tà mọ́ lórí rèé. Àbí ibẹ̀ kọ́ la sọ tó sọ wípé ó dákú sórí obìnrin ní hòtẹ́ẹ̀lì, tó ní òkú ẹ̀ ni wọn bá gbé táwọn rush ẹ̀ lọ hospital, tó ní bó ṣe ń wọnú DM ní DM nìyẹn, tó ń tòsí àwọn obìnrin olóbìnrin, tá a tún wá blackmail irun wọn tó bá ti ní sex video wọn lọ́wọ́. Ojú ẹ̀kọ́ ló ṣe sọ. I still have the recording, I have everything. Mo dẹ̀ bẹ́ẹ̀ wípé o kò tí ì pẹ́ jù, o ò lè fẹ́ bọ̀bọ̀ yìí. Ṣebí mi ni ẹnjìníà sọ wípé kó attack? Ṣebí mi ni jìgólò bẹ̀rẹ̀ sí ní sọ wípé kó attack? Ó sọ lọ́jọ́ yẹn, ó ní tóun bá tún ṣe tán, tọkọ mi bá fi mí lẹ̀, èmi lòun máa pàpà wá bá sùn. Àbẹ́mi kọ́ ló ń dọ̀tí lémi? Ọkọ mi pé alọ́ Ìbàdàn, ọkọ mi pè sínú mọ́tò bí one hour ló fi rọ́wọ́ àsì fún pé fi ayé ẹ̀ fún Ọlọ́run, you a Muslim, wẹ̀ jánábà, máa kírun, kó dẹ̀ ṣe déédéé láàrin àwọn ìyàwó ẹ̀ méjèèjì, fa ojú ìyá Ikí mámọ́ra, kò dùn nínú. Ṣebí ọkọ mi ò lówó abú tó ní èjìká ní ṣọ́ọ̀bù, èjìká ìsọnù. Gbogbo àwọn ìyá ẹ̀ tó yàn lórí social media ṣẹ̀bọ̀n ń drag mi ni. Mo fọwọ́ lẹ́rán, mo mọ̀ wípé ọjọ́ ọ̀rọ̀ máa tó mi tiẹ̀ wá mọ̀ pé ó máa yá tó báyìí, mi ì dẹ̀ mọ̀ wípé ó máa jinlẹ̀ tó báyìí. Ṣùgbọ́n léèyàn kan tí mo fẹ́ call out, mo kàn ní rán ẹ létí ni. Ọ̀rọ̀ ẹ kan ni mo fẹ́ fi rán ẹ létí tó kó lè mọ̀ wípé mo rán ẹ létí nínú fídíò tí mo ṣe ń gbà yẹn. Ó ní àlájà, nígbà tó ń bẹ̀ mí níwájú Àgídìgbò, ó ní tí ẹ bá ń bá èèyàn ṣe tinútinú, tí ọ̀nà èèyàn yẹn bá ń da, onítẹ̀ni yẹn bá wá dà yín, ó ní ẹni yẹn ò lè rí ojú rere Ọlọ́run. Ó ní gbogbo nǹkan á bàjẹ́ fún Ẹniọlá. Ṣé o mọ̀ pé mo sọ fún ẹ wípé màá rán ẹ létí? Ṣé o mọ̀ pé o ti rí ìbínú Ọlọ́run báyìí? Ṣé o mọ̀ pé ìbínú Ọlọ́run ti dé báyìí? Ṣé o rí wípé ẹ̀sìn damage control lẹ fẹ́ ṣe? Tó bá jẹ́ fídíò àti ìwà àtọkọ ẹ níbi tẹ́sí bá jọ ṣe pọ̀, àgbèjà yìí threesome.
Threesome kẹ̀?
Threesome pẹ̀lú ice block. I have the video. Lady yẹn fi fídíò yẹn, ó dìdí wọnú DM mi tó fi hàn mí, tó ń play ẹni. Ṣó fẹ́ gbọ́? Mo ní nọ́mbà ẹni tó fún mi, mo ní fídíò ẹni tó fún mi, mo rí face ẹni tó fún mi, mo ṣe record ẹ̀ sílẹ̀, mo ṣe record ẹ̀ sílẹ̀. Wọ́n ní kí n post ẹ̀, mo ní láyé, ọwọ́ mi kọ́ ni ẹ̀sìn Ẹni Ọlá ti máa jáde. Yàtọ̀ sí wípé Ẹni Ọlá kó jẹ́ ọ̀tá mi gan, mi ní gbé fídíò yẹn jáde bọ́. Mo mọ̀ wípé fídíò yẹn sì máa jáde. Ó mọ oore tí mo lè ṣe ẹ́, contact ẹni tó share ẹ̀, tẹ́ bá fẹ́ arrest ẹ̀, wà lọ́wọ́ mi. Mo tún lè ṣe é lóore yẹn, torí wípé a lè sọ wípé nítorí tiẹ̀ bàjẹ́ ká sọ wípé ohun tẹ́ni yẹn ṣe dà. Ṣùgbọ́n mi ìrò bóyá ẹni case o, torí ọkọ ẹ náà ló post ẹ̀ sórí group chat. Akeem ló post ẹ̀ sórí group chat. Àmọ́ bóyá ó ń bẹ ẹja nínú ilé lọ́jọ́ yẹn ni, bóyá ó ń blackmail ẹ lọ́jọ́ yẹn ni, bóyá ó ló fẹ́ fi ilẹ̀ lọ́jọ́ yẹn ló fi group tẹ create láti bully mi. Ibẹ̀ l'Akeem ló post ẹ̀ sí tí àwọn yẹn ti rí. So kì í ṣe wípé wọ́n hack fóònù ọkọ ẹ, má ṣe damage control. Bóyá ó wá bẹ́ẹ̀ ni immediately ló ṣe àríwá rí bẹ̀, bóyá àwọn èèyàn ti record ẹ̀. So ẹ lè má ní case. Akeem Adéṣọlá, engineer Koren.
Òun ló post ẹ̀ fúnra
Òun ló post ẹ̀ sórí group chat, according to what we heard. Ẹniọlá, ṣòra yí ẹ lóde àbúrò rẹ nígbà tí mo sọ wípé àwọn tó fọkọ sẹ́wọ́n ló yẹ kó lọ́yàn ní rómọdé, kì í ṣe mi. Ṣé o rí pé Ọlọ́run fún mi lọ́rọ̀ sọ lórí ọ̀rọ̀ ẹ̀? Ṣé o rí pé ojú tì ẹ́? Ṣé o rí pé o ṣẹ̀sín? Mo mọ̀ pé òní sì ju ọmọ elépo ni ẹ́, ṣùgbọ́n ṣé o rí pé o wá kúrò lórí alágbo tá a mọ̀ ẹ́ mọ́, tá a bẹ́ẹ̀ polówó tí gbogbo ayé mọ̀ ẹ́ mọ́, o wá di oní content creator ìsọnù, o lose focus. Ṣé o rí pé o ti ṣìyàn? Kò kúkú dúró síbi tó wà gan. Sórí mo kí ìyá kí má kú oríire. Congratulations, my lady. Àwọn tó ń dá ẹlẹ́bi, ṣé kò lè mú bọ́ ni ẹ? Wọ́n command ẹ̀, wọ́n manipulate ẹ̀. Ta ló mọ fídíò ìyá Ikima tá Akeem ló lọ́wọ́? Ta ló mọ iṣẹ́ nàbì tí Akeem ti fi ìyá Ikima ṣe tí ìyá Ikima ò fi lè sọ̀rọ̀? Ẹbí mo sọ fún ẹ wípé olòṣì ló lọ fẹ́. Tó bá bí ẹ dá Akeem bọ́ síta kó bá mi sọ̀rọ̀, fídíò ẹ̀ wà lọ́wọ́ mi. Àtẹni tó ti pẹ́ tó ti béèrè mi náà, àtẹni tó ti sọ́jọ́ 3 náà wá ṣe hi nínú lórí WhatsApp, ẹ fẹ́ gba fídíò àbí? Àti ẹ̀yin, send me the number, send me the video. Ọjọ́ wo la bẹ̀rẹ̀ gbogbo yẹn? Kí ló fa love time play? Kí ló fa love time kiss? Ẹ̀yin àti tani àti tani wájú tani? Ọjọ́ wo ni mo bẹ̀rẹ̀ sí ní bá yín ṣe ẹ̀rú dirty ìdọ̀tí àánú fídíò bẹ́ẹ̀? Ẹni tó send ẹ̀ sí mi gan, instruction tí mo fún ni wípé wọ́n sì máa gbé tí ò bá delete ẹ̀ lórí fóònù ẹ̀. Bí ò lè báyàn ṣe ẹ̀rú ẹ̀ láyé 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 láyé. Ọlọ́run ò ní jẹ́. Ẹ̀kọ́ ibẹ̀ láti kọ́ fúnra wa. Ẹ má bẹ̀rẹ̀ fídíò lọ́wọ́ mi o.
As a matter of fact, I don't keep such video. If I keep such video, mo keep ẹ̀ nítorí legal battle ni. You understand? So please, ẹ má béèrè fídíò lọ́wọ́ mi. Ilẹ̀ ni mò ń tà o. Ilẹ̀ wa tó wà ní Ìbàdàn.
So ẹ wo, ẹ̀yin mi nílé, òun láti gbọ́ yẹn tí Alhaja Mewolaka sọ. But then, ṣe rí wá rí ní àárọ̀ yìí, ṣe alẹ́ àná, ó ní Sisi Alágbo wa sọ̀rọ̀ kan lórí page wọn. Nǹkan tó ń sọ lélẹ̀, wọ́n ní, "No one should gang fight Mewolaka o on my behalf. She is indeed a mother and she loves me. I love her deeply. Èṣù kan jẹ̀bi ni. So please let the mother and daughter resolve their issues by themselves." Ṣọ̀rọ̀ yẹn ń yé wa. Ẹ má bú wọn o, ẹ má bú wọn o, ẹ má yẹ kán tún lọ ṣe nǹkan tí ò yẹ kán ṣe o, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má yẹ ká ṣìírí yẹn lọ jáde síta o. That is what some people are thinking. Now, ẹ wo comment section, ẹnìkan ní ló bá tán. "Oh, I love this. I hope you are not whining also. If it's not cruise, that person isn't someone you should have close to you. You should have close to you." Well, like bọ́n ṣe sọ, wọ́n ní wọ́n drop ẹ̀ pé ọkọ wọn gangan ló drop ẹ̀ sórí group. So you can't actually blame the person, the said person in question, because ẹni yẹn ó lè mọ̀ọ́mọ̀ send ẹ̀ sí Mewolaka for safety. Wọ́n lè má send ẹ̀ sẹ́lòmíì. So a lè kàn sọ wípé ká máa point accusing finger at the person. Someone else said, "So emotional. See me loving you more for this post. You all should settle it, please. I mean with everyone. Ẹ má jẹ́, ah, kò yé ẹ wo ìjà ìfẹ́ ní gbogbo ẹ̀. Let devil be put to shame. More wisdom, knowledge and understanding. It is well, sis. Case closed. I love your maturity and submission. Èṣù ló kàn jẹ̀bi. I see two of you apologizing and forgiving each other soon and enemies from both sides being put to shame. People expected you to fire shots from your side, but you disappointed their hope on this blue app. You have overcome evil with humanity, with humility. God bless you, Ire o." Someone else said, "First time I'm commenting on your post. In fact, I love this. The woman loves you unconditionally. Wallahi." And of course, tá bá wò dáadáa, Mewolaka actually loves Sisi Alagbo. Please don't see her as your enemy and don't listen to anybody saying otherwise. Sincerely, omi dẹ̀ ń jábọ́ lójú mi as I am typing this. Wow, this is emotional. Mother and daughter, nice one. This good move from you, Eniola. God will see you through as you try to pick your pieces and patch it up again. Strong people fall many times, but ability to stand again, firm and resolute, is what makes you a strong person. You won my heart, Eniola. I have three daughters and I don't pray any one of them to go astray. May you not go astray, Eniola. May all you have effortlessly labored for in your life not go away in a twinkle of an eye. Wisdom and knowledge, I pray for you. You know we quick talk. I don drop one or two sha. Mother and daughter, boo. Let's stop eh, yai. Anyways, it is well. Now this morning, Mewolaka dropped this update. She said, "Good morning, Mewolakians. Thank you for your support and love. Òtítọ́ a máa lékè. Like, I don't. I have promised to cease fire, so let there be peace for now. For now. But tí wọ́n bá gbé wá, gàrí wà o, chicken náà dẹ̀ wà. Tí wọ́n bá gbé wá, èmi náà máa gbé fún wọn." Okay, you are still waiting for the video, àbí? Yeah. Ah. You are still waiting for the video. Oh. Wọ́n ní daughter and for mother làwọn. Wọ́n láwọn ò gbé fídíò yẹn jáde. So you are still waiting for the video. You are here for the video, àbí? Wọ́n bá jẹ́ Christian ní yín, ẹ lọ fàyè yín fún Jésù. Wọ́n bá jẹ́ Mùsùlùmí ní yín, ẹ jọ̀ọ́, ẹ fèsì Kùránì, ẹ fèsì Muhammadu, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ lọ tọrọ àforíjì. Bá dẹ́ pé ẹlẹ́sìn àbáláyé ní, ẹ jọ̀ọ́, ẹ lọ ṣe ohun tó yẹ kí ẹ ṣe. Ah ah, ẹ ní sùúrù náà. Kí ló dé? Ṣé ẹ fẹ́ yẹ kán gbé fídíò yẹn jáde? Ah ah. Ẹ wo, ire la máa rí jàre. Àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.